Kíní. A fẹ́ ṣe program.
Speaker on.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa.
Wípé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá ìṣọ̀kan àtòmìnira.
Wípé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
A kí gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí ẹ ti láǹfààní àti darapọ̀ mọ́ wa. A ní ọ̀rọ̀ púpọ̀ tí a fẹ́ sọ nítorí pé tá bá wo ọjọ́, exactly 13 minutes past 9 èní. Today is the 8th of May 2021. Ẹ rí i pé oríṣiríṣi ni a ti gbọ́ tó ń lọ ní gbogbo àgbáyé, ló torí pé tẹ́ bá wo bàbá wa tó jókòó tì wá, kò sí tí àìtí gbọ́ tán láti bí ọ̀sẹ̀ 6 sí wákàtí. Èmi kọ́ ni mo ní ọ̀rọ̀ lénìí, nítorí pé ẹni tó ní ọ̀rọ̀ fún rẹ̀ ó ti wà lórí ìjókòó. A dúpẹ́ fún wọn pé wọ́n láǹfààní tí Ọlọ́run fún wọn ní ìmọ̀ àti òye, nítorí pé wọ́n kì í ṣọmọdé. Ẹlòmíì rò pé bóyá ẹni tó ṣẹ̀ jáde lánàá ni, ẹlòmíì rò pé bóyá ó wá fame, ẹlòmíì rò pé bóyá politician kan gbowó fún ni, ẹlòmíì rò pé bóyá tó bá dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, wọ́n mọ tó ń ṣe. Àwọn á fẹnu ara wọn sọ gbogbo ohun tó yẹ kí ẹ gbọ́. Gbogbo ẹ̀ náà kọ́ la máa gbọ́ lálẹ́ yìí, àmọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí ẹ ti láǹfààní àti máa wò wá, a kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa. A lè má ṣe ká má dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa, nítorí pé àwọn ọba wa, gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, nítorí pé a mọ̀ pé wọ́n wà lẹ́yìn wa ni. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni bàbá wa ti Ìlànà Ọmọ Oòduà. A ní wá ṣe ká má dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìbà Gani Adams. Àmọ́ lẹ́ẹ̀kan sí i, ṣé ẹ̀yin gangan ni mo rí yìí? Nítorí pé gbogbo èèyàn sọ pé ẹ ti miss ẹ, wọ́n ní Chief Ìgbòho ó miss. Ẹ bá ń kí gbogbo ara lé pé ẹ bá ń kí gbogbo ara lé.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí Ọlọ́run tó ní mí, ọba tó ṣẹ̀dá wa sí orílẹ̀ ayé tá a wà yìí. Ọlọ́run ló ní gbogbo nǹkan láyé, òun ló lo ohun gbogbo tó sì lè so ohun gbogbo. Ọlọ́run ọba Olódùmarè kò ní jẹ́ ká parẹ́, torí pé Ọlọ́run ọba tó dá wa, òun ló mọ èrò ọkàn rẹ̀ tó fi ní awálé ayé. So gbogbo èrò, gbogbo nǹkan rere tọ́lọ́run ń ṣe ìpèsè kalẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run ó ṣe, yóò dá wa lóhùn lórí ẹ̀ láìpẹ́ yìí.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi àti ìyá tó bí mi sílé ayé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá ti kú, ṣùgbọ́n ìyá wà. Ọpẹ́ ní fọ́lọ́run, kọ́lọ́run bá mi tẹ́ bàbá mi sáfẹ́fẹ́ rere.
Àmín.
Lẹ́yìn náà, Mo kí gbogbo àwọn kábíyèsí wa káàkiri, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yìí, aláṣẹ kejì òrìṣà, kábíyèsí o.
Kábíyèsí o.
Mo kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, kábíyèsí o.
Kábíyèsí o.
Lẹ́yìn náà, mo kí gbogbo àwọn bàbá wa, kábíyèsí wa Àtáọ̀jà, kábíyèsí, kádé pẹ́ lórí. Mo kí bàbá wa Àtáọ̀jà of Òṣogbo. Mo kí bàbá wa Tìmì of Ẹdẹ. A kí bàbá wa kábíyèsí Ọ̀fẹ́ Akíolú of Ẹ̀gbá.
Kábíyèsí o.
A kí bàbá wa Àwùjalẹ̀ of Ẹ̀gbá. Mo kí kábíyèsí wa Ìjẹ̀bú, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, ẹ má bínú. A dẹ̀ kí bàbá wa náà ní Èkó, bàbá wa Akíolú ti ìlú Èkó, a kí wọn. Gbogbo ọba, torí pé mi ò mọ́kọ gbogbo orú ọba, mo wá kí bàbá wa Olúbàdàn of Ìbàdàn land nílùú tá a wà yìí. Lẹ́yìn náà, mo kí bàbá mi kábíyèsí Olúgbọ́n, bàbá dáadáa, bàbá dáadáa tó dúró ti ọmọ Yorùbá, tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọba Yorùbá, àdúpẹ́ lọ́wọ́ wọn. Mo kí kábíyèsí Oníkẹrẹ of Ìkẹrẹ, àwọn ọba nìyẹn tí a lè rán jáde. Mo kí wọn. A kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, a kí ọba Àkúrẹ́, mo kí ọba Oǹdó, mo kí ọba Ọ̀fà, Ọlọ́fà Ọ̀fọ̀fà, bàbá dáadáa làwọn náà. Mo kí Ẹlẹ́rìn, mo sáà kí gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, Ọlọ́run ẹ̀ jẹ́ kí ẹ̀mí yóò gùn fún wa.
Àṣẹ.
Mo tún tún bàbá mi Olúgbọ́n kí lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí Oníkẹrẹ lẹ́ẹ̀kan sí. Bàbá mi Olúfún Adé tí wọ́n kú, k'Ọlọ́run bá mi ṣe àforíjì fún wọn, torí wọ́n wá síbí, wọ́n wá síbí, wọ́n sọ̀rọ̀. But Ọlọ́run ọba, òun ni ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run ọba, òun lọ́ba tó lẹ̀mí, òun ló sì mọ àkókò. So ẹnìkan ò mọ̀gbà tẹ́nìkan ó kú, a kàn fi ń dẹ́rù bara wa ni. Ọlọ́run ló mọ̀gbà tí kálukú wáyé, òun ló sì mọ̀gbà tá a lọ. Ọlọ́run bá ṣe, kó ṣe àforíjì fún bàbá, kó dẹ̀ tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Torí pé ohun tá a fi ń sọ eléyìí náà ni pé ẹ jẹ́ kí a ṣe dáadáa, káwọn èèyàn lè sọ ń pa wa. Nǹkan tá à ń jà fún yìí, ẹni tó bá gbé rẹ̀ lẹ̀, ṣé ẹ wúru bàbá tó kábíyèsí Onífún Adé tó kú yẹn, kò mọ̀ pé òun ó kú tó fi sọ ọ̀rọ̀ tó sọ yẹn. At least ọ̀rọ̀ tó sọ yẹn kò ní kó ńlẹ̀, yóò sì rí àbọ̀ rẹ̀ jẹ́ pé àwọn ọmọ yẹn, mo délé Sunday, mo sì gbà á mọ̀ràn pé kó má padà, kó má jẹ́ kó rẹ̀ òun lórí ìgbésẹ̀ tó gbé yẹn. Bàbá gbà mí mọ̀ràn náà tí ọmọ pọ́lọ́jọ́ ti dé, Ọlọ́run bá àforíjì wọn.
Àmín.
Lẹ́yìn náà, mo kí bàbá mi Ayọ̀ Adébánjọ, k'Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun.
Àmín.
K'Ọlọ́run dẹ̀ jẹ́ kí wọ́n lè kó wa dé ilẹ̀ ìlérí.
Àmín.
Kí wọ́n lè rí àbọ̀ rẹ̀ jẹ́ fún àwọn bàbá wa tí ó wà ní inú ibi táwa tí wọ́n wà nù ilẹ̀, tó lè jẹ́ pé Ọlọ́run nìkan òun ló mọ gbogbo nǹkan, òun ló sì lo ohun gbogbo, tó lè so ohun gbogbo. Mo kí bàbá mi Ayọ̀ Adébánjọ, bàbá dáadáa ni wọ́n, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Lẹ́yìn náà, a kí bàbá wa Ọbásanjọ́, k'Ọlọ́run jẹ́ mi tí wọn náà gùn.
Àmín.
Mo dẹ̀ wá kí bàbá mi, bàbá Akíntóyè, bàbá dáadáa, bàbá tí Ọlọ́run lò fún gbogbo ọmọ Yorùbá. Bọ́lú pé bẹ́ẹ̀ jẹ́ pé gbọ́n náà lọ́lọ́run lò papọ̀, ṣùgbọ́n Ọlọ́run tó máa ń lò wá yàtọ̀ síra wa. K'Ọlọ́run jẹ́ bàbá wa gùn, kán dẹ̀ lè kó wa délẹ̀ lérí. Mo kí bàbá mi kan, AIG Alápẹ̀nẹ̀, Túnjí Alápẹ̀nẹ̀, bàbá mi dáadáa ni wọ́n. Bàbá mi ni bàbá yẹn tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa ń monitor mi, gbogbo ìgbésẹ̀ mi ni wọ́n sì máa ń tẹ̀lé, wọ́n máa ń fún mi láwọn àmọ̀ràn oríṣiríṣi. Ọlọ́run jẹ́ kí bàbá mi Túnjí Alápẹ̀nẹ̀ kan pẹ́ fún mi. Mo kí gbogbo àwọn èèyàn tí mi lè dárúkọ káàkiri orílẹ̀ ayé tá a wà yìí. Àtẹni tó ṣe wá lóore, Tìjẹ́ ọmọ Abíóyè, Tìjẹ́ Ìjàbẹ́, brọ́dà mi ṣe dáadáa fún wa. Mo kí Andro, màálù bíi 20 ní Andro kó wá bí tó ní àmọ́ fi dáná oúnjẹ fáwọn èèyàn, tẹ́lẹ̀ náà mọ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn nìyẹn. Lẹ́yìn náà, wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ràn wá lọ́wọ́, yóò tì wá lẹ́yìn, yóò sì gbé wa dé ilẹ̀ ìlérí. Ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ lójú afẹ́fẹ́. Wọ́n jí Sunday Igboho gbé, wọ́n Sunday Igboho missing, Sunday Igboho is what? Sunday Igboho, àwọn mélòó ti gbowó lóyìn, ó wá sá lọ. Tó Ọlọ́run ọba, ìwọ lọba tó rí gbogbo nǹkan téèyàn ò rí, ìwọ ló sì ní ẹ̀mí.
Tó bá jẹ́ pé mo gba owó kan lọ́wọ́ olóṣèlú, mo wá sá sẹ́yìn, Ọlọ́run kò bí mi, kó sì fi ṣèdájọ́ mi lórí nǹkan tí mo gbé lọ́wọ́. Ṣùgbọ́n tí mi bá gbó lọ́wọ́ olóṣèlú kan, Ọlọ́run bá ràn mí lọ́wọ́, kó gbalẹ̀ Yorùbá fún mi, kó dẹ̀ jẹ́ kó gbalẹ̀ Yorùbá yìí fún wa, kó dẹ̀ jẹ́ kórúkọ mi wà ń bẹ̀. Mo kí bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Adams, torí pé àwọn ni wọ́n jẹ́ olórí wa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. A dẹ̀ gbọ́dọ̀ mọ́ ṣe nǹkan ká mọ̀ fi tí wọ́n ṣe. Mo kí àwọn náà. Gbogbo nǹkan láyé tọ́lọ́run ni. Oríṣiríṣi ọ̀rọ̀ ti wá lọ káàkiri. Sunday Igboho ti miss, Sunday Igboho ti sálọ, Sunday Igboho ti ṣe nǹkan wẹ́. Ọlọ́run rí mi pé mi ò miss, mi ò dẹ̀ sálọ, torí pé ọmọ akínní mi, mi ìsòjò, ẹrù ọ̀dẹ̀ bà mí. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo àwọn tó ń fún wa ní information náà pé wọ́n fẹ́ dá sídìí sí wa lára, wọ́n fẹ́ ju bọ́ǹ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn, Ọlọ́run ò ní jẹ́ kójú tì í. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń náà fún information lẹ̀ pé wọ́n fẹ́ gún mi lábẹ́rẹ́ tí wọ́n bá rí mi mú. Èmi dẹ̀ gbàgbọ́ pé ẹni tọ́lọ́run ò mú, ẹ̀dá ò lè mú. Ọlọ́run ò sì ní mú wa. Ọlọ́run rí pé gbogbo nǹkan tí mò ń ṣe yìí, mò ń gbìyànjú ni. Ẹ wúru Prado mi tí wọ́n gbé dé yẹn sí, oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀. Mo ti ra nǹkan mi láti last year November. Dubai mo ti rà á. Mo dẹ̀ ra àwọn gbogbo àwọn bọ́sì tí wá ń dé lóríṣiríṣi. Mo ti ra nǹkan mi láti November last year. Mo fẹ́ fi Prado yẹn sọdún tẹ́lẹ̀ ni, bọ̀ Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dọ̀, ó jẹ́ kó late. Olóṣèlú tí ó bá wá lè fún mi lówó, tó gbówó kan fún mi ní kọ̀rọ̀ kan tí ò sọ, Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run yóò bínú sí wo olóṣèlú bẹ́ẹ̀ tó bá lè jáde kó sọ̀rọ̀. Olóṣèlú tó bá fún mi lówó, tó gbówó fún mi pé kí n mọ̀ dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, kí n sún sẹ́yìn, kí n sẹnu fẹ́, tó bá lè sọ̀rọ̀ jáde, Ọlọ́run dà lámọ̀rí rẹ̀ rú, yóò sì dàgbọ̀n nǹkan rẹ̀ rú. Gbogbo olóṣèlú tó bá fún mi lówó, mo fẹ́ kó jáde. Bọ́ọ̀ bá lè sọ sínú pépà, kó dẹ̀ dárúkọ rẹ̀, kó dẹ̀ fèpè lé, kó búra sí. Atọ́ba tẹ́lẹ̀ lèmi náà kó tó jọba, àwọn náà èso lòsì bẹ́ẹ̀ náà. So gbogbo nǹkan tá à ń ṣe yìí, adúpẹ́ ló gba àwọn tí ń dá tọ́rọ́ kọ́bọ̀ tó ń fi ràn wá lọ́wọ́ náà. Aláwọn kan tó ń fún wa ní nǹkan tó ní àmọ́ dárúkọ tó jọmọ Yorùbá káàkiri, tó ń fún wa ní nǹkan pé gbà ẹ mọ̀ dàkọ mi, ọ̀ya ẹ̀ mọ̀ bẹ́tò lọ, tínú wọn ń dùn sí nǹkan tó mọ̀ pé eléyìí tá à ń ṣe yìí, no going back ni. Yorùbá ti lọ, Yorùbá ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ọkọ̀ Nóà lọkọ̀ gbàlà Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ọkọ̀ Nóà ni. Wọ́n tó ọba tí ì sí inú ọkọ̀ ní kó tètè jókòó níbi tó dáa, ọmọ ti pé ó padà gan mọ́tò, tó bá dẹ̀ gan mọ́tò, ó padà jábọ́. So kí kálukú ó jẹ́ ká jọ parapọ̀, ká wọnú ọkọ̀ yìí lásìkò. Ọkọ̀ gbàlà lọkọ̀ ọlẹ̀ Yorùbá Nation, no going back, no going back ni. Yorùbá Nation là ń fẹ́. Mo gbọ́ oríṣiríṣi rumors táwọn kan lọ ń parọ́ mọ́ bàbá mi Ayọ̀ Adébánjọ pé bàbá sọ wípé àwọn ò fẹ́ Yorùbá Nation, pé restructuring làwọn fẹ́. Bàbá ò sọ bẹ́ẹ̀. Gbogbo bàbá ti sọ fún yín pé àwọn ò fẹ́ Yorùbá Nation, ẹ kàn mọ́ parọ́ mọ́ bàbá bàbá. Bàbá ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ní bàbá Ọbásanjọ́ sọ pé àwọn ò fẹ́ restructuring o, Yorùbá Nation làwọn àbẹ, àwọn ò fẹ́ Yorùbá Nation, restructuring làwọn. Bàbá ò sọ bẹ́ẹ̀. Gbogbo bàbá Ọbásanjọ́ ti sọ pé mo jẹ́rìí bàbá lẹ́yìn ọkùnrin ò ní ṣe bẹ́ẹ̀. Bàbá ò sì sọ bẹ́ẹ̀ pé àwọn ò fẹ́ Yorùbá Nation. Bàbá ò lè sọ bẹ́ẹ̀, bàbá ò lè sọ bẹ́ẹ̀. Wọ́n parọ́ mọ́ wọn ni. Inú bàbá gan ò dùn sí ohun tí ń ṣẹlẹ̀ sí Yorùbá náà. Àbọ̀wò náà fẹ́ lọ jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀ tó bá kú. Àbọ̀wò tí bàbá Ayọ̀ Adébánjọ ọba gba Yorùbá, kó gba Yorùbá Nation kó tó lọ, àbọ̀wò ló fẹ́ lọ jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀. Àbọ̀wò lẹ́fẹ́ káwọn bàbá Ọbásanjọ́ lọ jẹ́. Gbogbo náà ń bẹ lẹ́yìn wa lórí pé kí Yorùbá dá dúró. Gbogbo àwọn ọba wa tí ń bẹ tí mo dákọ̀, kọ̀sọ́bà kankan tó gbowó lọ́wọ́ olóṣèlú kankan bí kankan, kọ̀sọ́bà kankan tó gbowó lọ́wọ́ Buhari. Rọ́ni gbogbo ẹnu mo fi ń sọ, kọ̀sọ́bà kankan tó gbowó lọ́wọ́ Buhari bí kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba náà ń pè mí náà, tí mo tèmi èmi náà ń pè, tí wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé gbangbangbang làwọn ń bẹ lẹ́yìn wa, àwọn ò lè mọ ṣe fídíò báwa ṣe ń ṣe fídíò ni táwọn bẹ́tò lọ. Mo dẹ̀ rọ gbogbo àwọn tá à ń ṣe rally lórí Yorùbá ṣe, mọ́ jẹ́ ká bá àwọn ọlọ́pàá Yorùbá jà. Àwọn ọlọ́pàá Yorùbá ń bẹ lẹ́yìn wa gbangbangbang, ẹ mọ̀ jẹ́ ká bọ́ ọlọ́pàá jà. Kò sí tọ́kàn wá pẹ̀lú ọlọ́pàá. Ìjọba Nàìjíríà lálá àṣẹ mọ́, kò ní ká bọ́ ọlọ́pàá jà. Ọlọ́pàá gbogbo nǹkan ẹ̀ bá ní respect adẹ̀ níwá ìrẹ̀lẹ̀. Èmi ò fẹ́ ká mọ bọ́lọ́pàá jà káàkiri. Ẹ mọ̀ jẹ́ ká dàlúrú, ká mọ bọ́lọ́pàá jà. Bá a ṣe rọra ń ṣe peaceful rally wa yẹn, ká mọ̀ bà lọ bẹ́ẹ̀. Kò síbi tá à ní gbé rally wa dé. Àgbèdè kò àgbékọjá Èkó ní jẹ́ pà ní Bọ́lá níta ní ọ̀dà lọ́nà ta ló tó bẹ́ẹ̀. Àwọn kan ń sọ̀rọ̀ èyí ní jèrè ẹnìkan nìkan nìkan mi ń dákọ̀ èèyàn pé irọ́ o, à ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀ṣun, ẹ má jẹ́ ká gbàgbé Ọ̀ṣun ní on the 15 Next week ní a ti fẹ́ ṣe peaceful rally wa lórí Yorùbá Nation, no going back ni.
Next week.
Ọlọ́run ti gbà á fún wa, Ọlọ́run ti gbà á fún wa. À ń lọ sọ́sùn lọ́n the 15 fún rally Yorùbá Nation. Òní ní on the 8 2021. Bí gómìnà bá ń bá wa jà, yóò ní ká mọ́ tàǹkì gbogbo ọlọ́pàá tó jọ ọmọ ọlọ́lé wa ni. Kò sí bẹ́ẹ̀. Àwọn sọ́jà tí wọ́n ń yọ́ wá bí tí wọ́n fẹ́ mú wa.
Tí wọ́n ń wá lóru, tí wọ́n ń yọ kọ́rọ́kọ́rọ́ kiri, àwọn ọmọ tó ń ṣe ni wọn ò mọ̀ pé àwọn ọmọ ṣẹ́kù ń lé. Wọ́n ti believe pé Sunday Igboho sí ń lé. Wọn ò mọ̀ pé àwọn ọmọ ń bẹ ńlé, Ọlọ́run ń bẹ ńlé. Ọlọ́run la fi sọ́lé wa ń bí bẹ́ẹ̀ bá bí kódà kí mọ̀ sí lé lọ́dún kan, àwọn ọmọ tí ń bẹ ń bí ẹ̀ lè dá wọn mú. So gbogbo ẹni tẹ́ wá ń yọ wá lóru, tẹ́ ń gbẹ wá jí mi gbé, ẹ̀ lè jẹ́ mi gbé, ẹ̀ lè jí mi gbé. Ìyìn tí ìjà àwọn ọmọ Yorùbá tó mọ̀ mí mọ̀ pé mi ì tí ìjà náà, mi ì dẹ̀ tí ì bínú, ìyìn tí ì bínú. Ọlọ́run fún mi lágbára pọ̀. Mo lágbára láti wọnú ilé yẹn láì tilẹ̀kùn. Mo ní lọ́wọ́ bàbá mi, mo jogún ẹ̀ lọ bàbá mi ni. Ọlọ́run, mo jogún gbogbo agbára tọ́lọ́run fún mi yìí lọ́dọ̀ bàbá mi ni. Mi dẹ̀ tí ìbẹ́ nìkan kẹjà. Ohun tí mò ń sọ ni pé gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ jẹ́ tẹ́ ń gbé àwọn èèyàn wa pa, tẹ́ ń kidnap wa, tẹ́ ẹ wo ọ̀nà Èkó nìsín àlè dánìlá lẹ́ńbẹ̀ mọ́. Mo ní kí mo ń fi àsìkò yìí, mo tún ń túnjọba Nàìjíríà, ìlú Nàìjíríà, mo tún ń tú President Muhammadu Buhari, mo tún ń fi àsìkò yìí nígbà nímọ̀ràn kó bá wa palẹ̀ gbogbo Fúlàní ajínigbé kóun lẹ̀ Yorùbá, àfẹ́ wọn mọ́. We don't want Fulani bandit and herdsmen in our land here again. Àfẹ́ wọn mọ́. We are fighting for our language, then I'm fighting for Yoruba land. I don't need to speak any English on this matter. Yeah. Ilẹ̀ Yorùbá ni mo wà. This is Yoruba land. Then English is not my language. Mo ní àṣẹ láti sọ̀rọ̀ pa Yorùbá. Ohun tí mo wá ń bẹ ìjọba Nàìjíríà fún lẹ́ẹ̀kan sí ni pé kí ìjọba Buhari wọ́n dákun, kí wọ́n bá wa sọ fún gbogbo àwọn ọmọ Fúlàní tí wọ́n kó sí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kó wọn wá, kí wọ́n kó wọn padà, a fẹ́ wọn mọ́. Yorùbá níbílẹ̀ Yorùbá wọ̀ mọ́ àmọ́ rèlú wa. Yorùbá Nation làwa fẹ́, no going back. Dẹni gbogbo ẹnu mo fi ń sọ. Gbogbo ẹni tẹ́ rò pé kò sí lẹ́yìn mi náà ń bẹ lẹ́yìn mi. Ìfẹ́ mo dárúkọ tọ́ra àwọn bàbá mi kan ní mo dà ọkọ kí n sá mo bẹ́tò lọ. Ẹ wo orú ọ̀nkú mi náà, Fani Káyọ̀dé gbágbágbá ló dúró lẹ́yìn mi. Àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, ọmọ ọkọ Yorùbá ní Fani Káyọ̀dé. Ẹ lè mọ bú kẹ sọ ohun tó bá wù í pẹ̀lú ẹ, ẹ̀yin lè mọ tẹ́ ẹ rí kọ̀kẹ́ mi. Ó ń bẹ lẹ́yìn mi gbágbá, Fani Káyọ̀dé ń bẹ lẹ́yìn mi gbágbágbá ni. Ọmọ ọkọ Yorùbá gidi ní Fani Káyọ̀dé, ọ̀nkú mi nẹ. Gbágbágbá ní ń bẹ lẹ́yìn mi. Ó ní bí wọ́n bá pè mí sí ẹni meeting kí n pè wọ́n báyìí, agbọ́dọ̀ jọ débẹ̀ ni, n gbọ́dọ̀ dá lọ́bẹ̀. Ohun tó fẹ́ ṣe fún mi òun fẹ́ rí, kí n dẹ̀ gbọ́dọ̀ já mi lórí Yorùbá Nation, kí n no going back, kí n mọ bẹ́tò lọ. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe mí. Ẹni tẹ́mi mọ̀ kó dúró tì mí nìyẹn, kì í ṣe ẹni tẹ́ ń yọ sùtì ètè lẹ́yìn. Wọ́n ní wọ́n á ń parọ́ mọ́ governor Èkìtì, wọ́n lọ ní àgbọ̀dọ̀ wá ṣe rally lẹ́kìtì. Mo ló ti sọ kí lẹ́ ń parọ́ mọ́ governor ọmọ Yorùbá tàtà ní Fáyẹmí, ọmọ Yorùbá tó ṣe ṣáájú ni. Kì í ṣe pé kẹ́ mọ parọ́ mọ́ gbọ́n governor wa wọ̀nyẹn. Ẹ lè mọ parọ́ mọ́ bẹ́ẹ̀ náà ń parọ́ mọ́ governor Akérédolú. Akérédolú tó ti pẹ́ tó ti support wa, tá ń bọ̀ lóńdó láìpẹ́ yìí, tó pé òun gan ni yóò tún kó ètò tí ó kó mọ́tò jáde tí ó tẹ̀lé wa. À ń bọ̀ lóńdó, à ń lọ Kwara, gbogbo ilẹ̀ Yorùbá láàdé tí kinní kankan ò ní ṣẹlẹ̀. Ẹ wo lé ní ìsìn, mò ń bọ̀ lọ́dí ìrókò ń bẹ̀ yẹn. Ohun tẹ́ fi mọ̀ pé Yorùbá ní láti ronú nìyẹn, á ní láti ronú.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Mo wá ń bọ̀, èmi àti àbúrò mi tó wà mí náà bá dorin fún wa níbi ìrókò. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo ẹni tí máa ń program tó bá ń bẹ̀ lé ní ọmọ pé bó ṣe rí mo ṣe ń sọ. Lọkùnrin Fúlàní yẹn, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra fún yín, Fúlàní ni márùn custom tó ju irin sí ẹnu mọ́tò mi. Wọ́n á bọ́lẹ̀ bí ọwọ́ wèrè ni, wèrè ń ṣe ọ́ ni, ọwọ́ aya wèrè ni ní orílẹ̀ bàbá mi lọ tí ń jurin fún mi. Lọ́ba yarí wa lọ gbébọn, ó lóun yìnbọn mọ́ mi. Ó yìnbọn tó bá ti ní ta àkọ́kọ́, tó bá ti dún pàù tó yin kejì ẹ̀kẹta, wọ́n gbé ọgbìn ni. Ọba dìjà, èmi nìkan àtàbúrò mi ta wà náà kọ́ lábẹ̀rẹ̀ sí bá wọn jà ń bẹ̀. Bọ̀ǹgbà tá a fi ṣẹ́jú, ọmọ Yorùbá ti yí adé, àwọn ọmọ Yorùbá ti dé bí omi, ó ti dèṣù. Ọ̀rọ̀ ẹni mò ń sọ yìí, ó ti dèṣù. Gbogbo àwọn tó ń bá mi sọ̀rọ̀ ń bẹ̀, àti tó pé rẹ̀ ní deputy controller, àti tó pé rẹ̀ ní assistant controller, gbogbo wọn pátápátá Fúlàní ni wọ́n. Wọ́n wá kó àwọn ọmọ tiwa tó jẹ́ Yorùbá, wọ́n kó wọn lọ sínú igbó Boko Haram, wọ́n lọ pa wọ́n. Wọ́n wá ká àwọn ọmọ tiwọn, wọ́n kó wọn lẹ́ Yorùbá. Ẹ wo orú ọmọ Àìsà tó fi rí ẹ̀dì tí ń ka wa ń bí báyìí, tó kó bíi Bíi 165 billion, ó sì kó jẹ, nǹkan kan ò sì ṣẹlẹ̀.
165.
For example, ẹ wo iye owó tí Magu kó jẹ, olórí EFCC, ẹ wo iye owó tóun nìkan kó jẹ. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni Magu, wàhálà yọ wà lẹ́wọ̀n dì sí. Èló ni bàbá mi ọmọ ọ̀la yìí Tàfà Balógun, èló ló kó jẹ láyé bàbá Ọbásanjọ́ tí wọ́n fi sọ bàbá dẹlẹ́wọ̀n? Torí pé bàbá jẹ́ Yorùbá ni. Ẹ ti understand? Ẹ wòye tí Magu nìkan kó jẹ, nìkan fúnra ẹ kó jẹ. Wọ́n tún fún ní ambassador of kìnìkan. Àìsà ọmọ ta something years wọ́n fi end tinka nílẹ̀ bàbá tiwa níbí lẹ́kọ̀ọ́. Ó wá gbé bíi one and something billion jẹ. Wọ́n wá ní kí wọ́n suspend díẹ̀ náà. Wọ́n tún gbé another Fúlàní wá bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀sẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ tají, ẹ tún mọ sọ̀rọ̀ ẹ̀yìn, ẹ tún mọ bú mi. Kí mo ṣe fún tẹ̀ ń bú mi? Ẹni wọn èmi mèsì, mo rò pé ẹ ti wọ wèrè. Ta ló mèsì? Ta ni ó jí ń gbé? Èmi ò kó lé mi sókà, kò sẹ́ni tí ó jí mi gbé. Ta ni, ta ni, ta ni ó jí mi gbé? Ta gbé ta ni? Lórí pé mo ń béèrè right, ẹ̀tọ́ fún àwọn bàbá, fún àwọn èèyàn mi. Ẹ wo iye ọmọ Yorùbá tí wọ́n ti pa. Wọ́n tún ń parọ́ wọn láti kú fún mi lówó. Àtìkù tó bá fún mi lówó, tó bá lè bọ́ta, wọ́n bá gbọ́ Yorùbá, wọ́n tu ọ fún àwọn tó gbọ́ Yorùbá, ó sọ fún ọ láwùsá. Tí n bá rà Àtìkù rí kọ́ ló ń bèèrè lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé Àtìkù fún mi lówó tàbọ̀ bá fowó rán yẹn sí mi gan kọ̀rọ̀, tàtìkù ọba ẹ jáde kó ṣe fídíò, yóò parẹ́ tọmọtọmọ ni. Èmi ò gbowó. Tó ẹ bá Àtìkù fún mi lówó, tàtìkù ọba lè sọ tàbí kọ́ rán ẹ̀kọ́ bá sọ jáde pé mo fún Gbòho lówó, yóò parẹ́ tọmọtọmọ ni. Èmi ò gbowó lọ́wọ́ Àtìkù kankan. Tí n bá dẹ̀ gbowó lọ́wọ́ Àtìkù tàbí mo bá tiẹ̀ gbowó, kì í sàtìkù nìkan gan, ká ní mo tiẹ̀ lọ gbowó lọ́wọ́ olóṣèlú kan ipe gbà Sunday mo sọ̀rọ̀ lórí Yorùbá Nation, mo lọ sápamọ́, tí mi ń bá sọ kọ́lọ̀ dọ̀rọ̀ mi rú láyé. Èmi ò gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Mi ò àwọn èèyàn mi nǹkan ń bẹ tí wọ́n jẹ́ èèyàn ńlá tí wọ́n fún mi ní support lábẹ́lẹ̀, tí wọ́n fún mi ní nǹkan lọ́yà, gbà gbà gba 500,000, gba 1 million, mo fi ràn ọ́ lọ́wọ́. Wọn bẹ́tò lọ, wọ́n bẹ táwọn Yorùbá ọmọ tí wọ́n lè jọ ọmọ Yorùbá àtàtà, àwọn yẹn là ń bá ṣe. So fún díẹ̀ yìí, mo rọ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ àṣẹra wa lọ́kàn bí tí nǹkan dé dó. Yorùbá ti lọ already, no going back ní àti Nàìjíríà mọ́.
Lẹ́gbẹ́ dání.
Ọ̀sìn bó o, ọ̀rọ̀ ẹ̀sìn bó o. Ok, ọ̀pọ̀lọpọ̀ ń pè mí Christian. Ìjọ mo ti dé ṣọ́ọ̀ṣì kẹ́yìn? Èmi tẹ́ ń pè ní Christian yìí nísìn, ìjọ mo ti dé ṣọ́ọ̀ṣì? Adúpẹ́ lọ́lá, adúpẹ́ lọ́gbọ́ àwọn afáwa lálálálá tó ń dìde, tó ń support wa. Adẹ̀dúpẹ́. Ẹ wo àwọn wòlíì tó ń dìde, tó ń ti ń dìde, tó ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń rìnà, ẹ mọ̀ rìnà mọ́. Èmi sẹ́ńtẹ́ mọ̀ fìrí náà dẹ́rùbà ẹ olóyè Sunday Igboho, èyí ẹ wọ́n jẹ ẹ sọ́ra, ẹ wọ́n ń kógun bọ̀, wọ́n fẹ́ gbé yín. Ta ni wọ́n ń gbé? Ta ni? Èmi gangan rìnà jẹ́ tẹ́lẹ̀ rìnà sí mi lọ. Èmi gangan bàbá rìnà rìnà. Ẹ mọ jẹun ta ní bá jẹun ta sínú yàrá ni kí mo ti jẹun ní kí ni gbogbo ìrìnà tẹ́ ẹ̀rí sí mi kí n tó bẹ̀rẹ̀ ètò tá à ń ṣe. Ẹ mọ rìnà mọ́. Ìrìnà tẹ́ ẹ̀rí, ìrìnà date tí Yorùbá gbòmìnira ni kẹ́ ẹ mọ rí. Ẹ fèmí lẹ̀, ẹ mọ rìnà sí mi, ẹ mọ rìnà sí date òmìnira yìí pé tó ìjọba ẹni date òmìnira ọjà lọ pátápátá o. Then àwọn àfàdúrà jagun tí ń fi àdúrà jagun fún wa pé nǹkan kan ò gbọdọ̀ sí wa, àwọn ní ká máa dúpẹ́ lọ́wọ́ wọn jù. Ẹ wo èèyàn tí ń ṣe àdúrà fún wa lẹ́yìn wa. Ẹ wo ọmọ ogun tá a kó síta, tá a ń lọ láyọ̀, tá a ń bá àmọ́ mọ̀. Ẹ̀yin lẹ́ni ká mọ́ sọ̀rọ̀ mọ́ ni mo fi dákẹ́. Adẹ̀ ń bẹ́tò lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn àbẹ́tò lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́lẹ̀ mọ́, àbẹ́tò lọ ní gbangba. Ká mọ́ sọ̀rọ̀ mọ́ bó àmọ́ sọ̀rọ̀ gan báyìí gan. Kí ló dé gan?
Wọ́n ní wo GoFundMe lẹ fi ra mọ́tò.
Èmi Àdìsá ọmọ aládìkún, Ọlọ́run rínú mi pé mi gba GoFundMe kankan. Mi ò gba GoFundMe o. Ọlọ́run dẹ̀ rínú mi o. So bí ẹni tó rẹ̀ sí GoFundMe tó bá lè sọ pé òun kó GoFundMe kan fún mi, kò bọ́ ọ̀ta. Mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀jù bẹ́ẹ̀ lọ. Mi ò gba GoFundMe. Mọ́tò mi, mo ti rà láti November. Mọ́tò tó dẹ̀ wọ́n ju mọ́tò yẹn gan lọ ń bẹ́nu ọgbà mi ń bí, tó wọ́n jù lọ dáadáa, tó wọ́n ju Prado lọ dáadáa ń bẹ́nu ọgbà mi ń bí. Èló ń ta Prado? Mo ní G-Wagon, mo ní autobiography inú ilé ń bí, mo ní GLE inú ilé mi, GLE four abẹ́ 450, 2020, 2019, gbogbo ẹkún lórí oríṣiríṣi. Big man ní mí nà án. Owó gan fún mi o, mo fẹ́ ra Prado. Prado bò ẹ wo bọ́ọ̀sì tí mo rà dálẹ̀ ni. Èló ni mo gbà ń bí gan fún mi tí mo fẹ́ fi ra mọ́tò Prado? 65 million, 65 million mo ra nǹkan mi. Mo dẹ̀ ra bọ́ọ̀sì yìí tẹ́ wọ́n bẹ̀ yẹn, mo ra yẹn ní 70, mo ra àwọn bọ́ọ̀sì kọ̀ọ̀kan ní 70 70 million tí a rọ̀bà. Ẹ tó bá mi ra mọ́tò yẹn Dubai, wọ́n pè ní bàbá olówó ní 2020 November. Tí a rọ̀bà ni mo ra nǹkan mi. Bẹ́ẹ̀ rí pé 0 kilometre kan lọ, ẹ̀yọ́ mọ́tẹ́ lọ́kọ́ lẹ́kọ̀ọ́ kí lẹ bá ń lójú aago, 0 kilometre. Dubai mo dẹ̀ ti rà á. Gbogbo àwọn bọ́ọ̀sì àti Prado yẹn, Dubai mo ti ra nǹkan mi. Èmi dẹ̀ kẹ̀ ra bọ́ọ̀sì, àwọn bọ́ọ̀sì yẹn pé táwọn ọmọ mi bá fẹ́ dé láti abroad, Ọlọ́run bùn lọ́mọ, wọ́n jókòó comfortable ní kálukú gbádùn ara ẹ̀. Ọyẹ́ ọmọ pé ṣé wọn látàrí ni mo fi rà á.
Tí mi dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá lápadà mọ́ fi ṣe. Mo dẹ̀ ra Prado mi pé ń fi ṣe December ni. Èmi ò gbowó. Ṣùgbọ́n tèmi ń jẹ́ kẹ́ mọ̀ ni pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, no going back ni. A lè padà torí pé a ti débi tá à ń lọ tán. Kí la fẹ́ padà fún nígbà tá a ti débi tá à ń lọ? Kí ni a fẹ́ padà fún? So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí join, ẹ tètè join wa. Kò sẹ́lẹ̀ ẹ̀sán ní 2023. Ọdún yìí náà ni Yorùbá ọ lọ tá a pín. Ẹ jẹ́ kẹ́nu wá ọjọ́ kò ní. Ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa mọ́. Ẹ má bu ọba kankan mọ́. Mi ò fàyè sí kẹ́ni kankan bú ọba kankan. Ẹ má bu ọba, ẹ má sọ pé ọba kankan gbowó. Bí Buhari bá fáwọn ọba olówó, owó sàrà ló fún wọn. Owó tó ti jẹ̀ràn àwọn bàbá wa tí wọ́n ti kó jẹ, táwọn àìsàn wọn ti kó jẹ ni wọ́n ń dá padà. Ẹ dẹ̀ mọ́ bọ́lọ́pàá kankan jà. Ẹ jẹ́ ká mọ ṣe rally wa ní peaceful. Ohun tí mo tún sọ ni pé ẹ sọ fún Buhari, ẹni tó bá mọ̀ ọ́, tí ó bá gbọ́ Yorùbá, ẹ sọ fún Láwùsá. Bí ó sì gbọ́ Haúsá, ẹ sọ fún léèbó pé àfẹ́ Fúlàní kankan lórí ilẹ̀ bàbá wa mọ́. Àfẹ́ Fúlàní bandit kankan lórí ilẹ̀ Yorùbá mímọ́. Iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ láti Monday. Fúnra mi màá mọ wọgbó ti Fúlàní báyìí. Mo sọ fún gbogbo ẹ̀yin Fúlàní tẹ̀ ń bẹnu gbolẹ̀ Yorùbá pé ẹ palẹ̀ ẹrù yín mọ́. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí yín. Fúnra mi mo fẹ́ mọ wọnú gbó tì yín, mi ò ní sọ̀rọ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Láti Monday lọ, àlàáfíà gbọ́dọ̀ wà lórí ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ gbọ́ pọ́n jẹ́ nìkankan gbẹ́mbì kan àbí wọ́n ń dá títí mọ́tò dúró mọ́. Láti Monday lọ níṣẹ́ ti bẹ̀rẹ̀. Mo rẹ̀ ti bọ́ọ̀sì ti dé dáadáa táwọn ọmọ ọmọ lò wọnú gbó. Iṣẹ́ ti bẹ̀rẹ̀. A fẹ́ wọ gbó tira, a fẹ́ jọ ọmọ báwa la nílé. Mo fẹ́ fi Yorùbá hàn wọ́n. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé Yorùbá yàtọ̀ sí Fúlàní. Gbogbo ọmọ tẹ́ kó lọ́wọ́ ẹ, sùúrù láì gbà lọ́wọ́ yín ìsílẹ̀. Gbogbo onúgbó la fẹ́ fẹ́ atẹ́gùn sí. Gbogbo onúgbó lẹ Yorùbá la fẹ́ fẹ́ atẹ́gùn, torí nígbà tí Yorùbá tá a bá tètè jẹ́ káwọn pípín mọ̀ pa lé, tá a bá gbòmìnira tán, wọ́n fẹ́ mọ gba báńdìrì wa wọlé. A gbọ́dọ̀ táìtì gbogbo báńdìrì wa láti ṣe lọ ni. Tó ti ẹ̀ ń sìn, Yorùbá dẹ̀ ní igi gogoro mọ́ gun mi lójú, òkèrè lè yóò ti mọ dọ́njẹ o. Tó ti ẹ̀ ń sìn.
Ká tó máa bọ́rọ̀ lọ, àmọ̀ràn wo gan lẹ fẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè? Àmọ̀ràn wo gan lẹ fẹ́ fún gbogbo wa?
Àmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo ọmọ Yorùbá mi tí nǹkan dúdú sí ni pé Ọlọ́run ti ṣeun. Ẹ̀yin náà fúnra ẹni tó bá lójú nú yín, ó ti rí pé Ọlọ́run ti ṣeun. Àwọn díẹ̀ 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 tó kù, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ká ṣera wa lóṣooṣù ọwọ́.
Ẹ
Ká lè mọ́ rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí ń jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú yẹn wọ́n mọ lọ bá wọn. So ti yẹn sìn, a máa máa rí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń jẹ lọ́dọ̀ wọn tí ó sì mọ lọ bá wọn. Ẹ fà wọn yún lẹ̀, wọn ò lè dá wa mú. Ibi táwa ń lọ làwa ń lọ, no going back ni. Èmi gbogbo ni mo fi ń sọ. Wọ́n tó o bá fún mi lówó ní kọ̀rọ̀ pé kí mọ̀ ṣe Yorùbá ní sàmọ́, mo ti ń takù ẹ̀. Tó o bá tètè bọ́ta lórí owó tó fún mi, kó tètè bọ́ta, kó wà lè wá rówó rẹ̀ gbà padà, kó tètè bọ́ta. No going back lọ́rọ̀ Yorùbá Nation. Ẹ kò sówó tẹ́ lè gbé fún mi tẹ́ fẹ́ fi stop mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Kò dẹ̀ sẹ́ni tó lè stop mi àfọlọ́n tó ní mi. Ẹ dẹ̀ lè pa mí, ẹ gbàgbé. Ẹ̀yin wo pátá ni ẹ dá sí stanla bẹ́ẹ̀ wá ń sí rè. Ẹ jù ta ní bọ́ǹbù bọ́ǹbù ẹ ju ara lẹ́ràn gbogbo ẹ̀ ń sí rè. Bẹ́ẹ̀ bá ju bọ́ǹbù, èmi ọ̀rọ̀ ara sí i láti sin lọ ká mọ̀ ọ̀rẹ́ ara síra wa gan. Gbogbo ẹ̀ tí wọ́n bá ti support wa, mọ̀ ọ̀rẹ́ ara sí i gan. Ẹ má jẹ́ náà bí mi, ẹ má jẹ́ bínú sọ̀rọ̀ ẹlẹ́ni wọ́n mọ̀ sọ̀rọ̀ wọn. Ẹ tí wọ́n bá ti support wa gan, á mọ̀ ọ̀rẹ́ ara sí i ni. Á fi Yorùbá hàn yín. Kò burú.
Ẹ bàbá wa, mo mọ̀ pé àwọn tó ń wò yín, tó ń gbọ́ yín, ọkàn wọn ṣẹ̀fẹ̀ máa balẹ̀ torí pé láti bí ọ̀sẹ̀ bíi 6, awuyewuye tó lọ káàkiri yẹn ó mìlú díẹ̀. A dẹ̀ fi ń yé wọn pé kò séwu.
Gbogbo ọmọ Yorùbá tí ọkàn mi pé bóyá wọ́n jí mi gbé, wọn ò jí mi gbé. Ẹ fọkàn balẹ̀. Ìfẹ́ mi lẹ ní nǹkan gbogbo fún yín, ìgbé nǹkan kan fún yín. Bọ̀ ìfẹ́ mi lẹ ní, ẹ fọkàn balẹ̀. Ìwọ̀n ò jí ń gbé, ìwọ̀n ò mísì. Ẹ fọkàn balẹ̀. So ẹ jẹ́ ká tún múra díẹ̀ sí, múra díẹ̀ sí. Inú mi dàdùn pé gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ ń bá mi jáde rally tí mò ń pàṣẹ fún ẹ̀yin náà, rí pé tí wọ́n bá ti mú yín ni mò ń gbà yín lẹ̀ lọ́wọ́ kan. Kò sẹ́ni kankan tí ó mú yín bí kankan, kò sọ́lọ́pàá kankan tí ó mú yín. Ẹ̀tọ́ wa là ń béèrè fún, ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa là ń béèrè. Kò sẹ́ni kankan tó lè dẹ́rù bà á lórí ilẹ̀ wa. Ẹ gbàgbé. Kò sí gómìnà kankan tí ó ní ká má ṣe rally state òun.
Ó dẹ̀ wà under United Nations chapter.
Bí o tiẹ̀ sí lọ́dọ̀ United Nations gangan gan, ilẹ̀ Yorùbá lèmi mọ́kànlá, orí ilẹ̀ Yorùbá la wà, á ṣe rally. Bí o sí lọ́dọ̀ Yorùbá Nation, abẹ́ United Nations, akílọ́kàn mi kàn lọ́nà Nation, United Nations ẹ̀wùrẹ́, United Nations ẹ̀wùrẹ́, United Nations. Bọ́ bá wù yìí, ẹ wá tètè bá tẹ bá fẹ́, ẹ tètè bá wa ṣe ká tètè pín. Tọ́ bá dẹ̀ wù yìí gan mọ́ yọjú, á pín fúnra wa. Bẹ́ẹ̀ wá á pín fúnra wa gan. Bọ́ bá wù London kọ́ yọjú, kẹ wá tètè pín. Ẹ̀yin náà lẹ bà, ẹ̀yin náà lẹ dàrú. Ẹ̀yin British, ẹ̀yin British kọ́ náà ní, ẹ̀yin London wẹ̀rẹ̀, ẹ̀yin náà lẹ dá kó bá wa. Ẹ̀yin náà lẹ gbẹ́gbẹ́ra fáwùsá. Ẹ̀yin London náà lọ gbàgbára fáwọsá ní Fúlàní fi ń pàṣẹ lórí wa. Ẹ wòye Fúlàní 6 million, wọn ò tó 6 million, wọ́n control over 200 and something million people. Ṣé mo Yorùbá jẹ́ búkú ni aláàbáyé ṣe mọ́? Ah, ẹ mọ̀ wípé nígbà tí inú afẹ́ tọkọ̀ inú afẹ́ sí, ó ń ké díẹ̀ díẹ̀ pé ẹ̀yin èèyàn mi yẹ jọ èmi ọkọ̀ yìí tó bá ti sí omi ó gbé yín lọ. Ọkọ̀ yìí láàfin ló gbà tó mi tí jí omi tọ́lọ́run fẹ́ fi já yín bá dé inú ọkọ̀ yìí láwà tá a fi sèfù. Ọkọ̀ gbàlà lọkọ̀ Yorùbá nìsan. Ẹni tí ọba èyí tẹ́ bá jẹ́ ìmì bàbá wa, torí VIP àti fàyè síìtì tí lẹ́nu VIP tẹ́ jókòó, tẹ́ bá lọ tarúgbó bá gán mọ́tò tó bá bọ́lẹ̀ lórí express, ẹ kú ni o. Ẹ tètè join wa ká lè fún ibi tẹ́ jókòó nínú ọkọ̀ òmìnira yìí, kẹ́ jókòó mi tó dáa. Then mo ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ ń jà sí president ẹjọ́ ọmọ Yorùbá, ẹ mọ̀ dára yín láàmú. Ẹ wá sí president lórí ilẹ̀ Yorùbá nìsan, òun lọ́rọ̀ yín lọ́rùn ní ó pè yín. Ẹ tètè kó tó léètì, ẹ lọ tètè ṣe fídíò, ẹ support wa, ẹ sọ fún wa pé ẹ support wa. Tẹ bá ti wá sọ pé ẹ support wa, ẹ wá wò báwa ní ọjà fún yín, bá ní jà fún yín. Ẹ ṣe fídíò, èmi ò ní dákun yẹn. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa tẹ̀ ń sáré gbọ́, ẹ tẹ́ kóra yín jọ tẹ́lẹ̀ fẹ́ ṣe president lórí wèrè Nàìjíríà ò pé yín, ó kọ yán ìran yóò kàn bàjẹ́ náà ni. Bẹ́ẹ̀ náà ẹ débẹ̀ náà, bí wọ́n bá gbé fún Buhari, bá gbé fẹ́yìn náà, bákan náà ní ẹ bákan náà ni, kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe, ẹ lè ṣe nǹkan kan. Ẹ wo Dubai nígbà tí Nàìjíríà ńlá Dubai, Nàìjíríà yá Dubai lówó. Ẹ wo gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú, ẹ wo Germany, ẹ wo gbogbo ìlú wọ̀nyí káàkiri. Tẹ bá dé Kútọ̀nù sí, Kútọ̀nù ti fáìn gan nígbà tó Ọlọ́run yẹn president tó dáa fún wọn, abẹ́ẹ̀kọ́ ni Ọlọ́run yẹn olórí tó dáa fún wọn ń bẹ̀. Àwọn olórí ìwèrè làwọn ní ń bí. Ẹ bó ṣé bàbá ṣe kankan nísìn, bàbá bá gbogbo ẹ̀ jẹ́ ni. Ẹ wá ní àwọn pín, bàbá ò lè ṣe nǹkan kan. Ṣé bàbá àwo ni bàbá tí ò lè ṣe nǹkan kan? Bàbá tó ti darúgbó, bó ti kú ni bí òkúta náà. Tẹ bá ti jẹ, tá bá ti jẹ lọ tán, ẹ wá sí president ilẹ̀ Yorùbá nation. Àwọn òkú, èmi òkú ní ṣe councillor, mi ò ṣe nǹkan kan ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà là ń jà fún, àwọn ọlọ́pàá wa là ń jà fún, àwọn sọ́jà tiwa là wá ń jà fún. Ìyẹn jẹ́ tí wọ́n yin àwọn ọlọ́pàá wa jẹ́ ilẹ̀ Yorùbá yìí ti pọ̀ jù. Ìyẹn jẹ́ tí wọ́n yin àwọn sọ́jà ọmọ Yorùbá jẹ́ ti pọ̀ jù. Là ń béèrè ẹ̀tọ́ wa fún wọn. Kò sí kankan tá à ń béèrè jù bẹ́ẹ̀ lọ. À ń béèrè ẹ̀tọ́ ọlọ́pàá Yorùbá fún Yorùbá ni. À ń béèrè ẹ̀tọ́ sọ́jà tó jẹ́ ọmọ Yorùbá fún sọ́jà. À ń béèrè ẹ̀tọ́ custom tó jẹ́ ọmọ Yorùbá fún custom. Ẹ wo bí custom tí wọ́n ń kó ọjà àwọn ìyá mi inú gbàgbé inú Bódìjà ń bàdàn ní dùnmọ́mọ́ sọ ẹ kó rí bẹ́ẹ̀. Àwọn SS náà tó ń dá sọ̀rọ̀ tó ráìsì, àwọn náà tó ń dá sọ̀rọ̀ fàyàwọ́, ó tiẹ̀ wá sún yẹn gan. Ìlú ti bàjẹ́ aláàṣẹmọ́ kíkọ́ SS, DSS, káwọn náà tó mọ lọ kó ráìsì, káwọn náà tó mọ dá sọ̀rọ̀ fàyàwọ́.
Wà Boko Haram, wọ Fúlàní.
Boko Haram ń bẹnu gbó, DSS ọkọ rí bẹ́ẹ̀ o, kọ́ lọ pa Boko Haram o. Boko Haram ń bẹnu gbó, custom ọlọ́bẹ, custom ọlọ́bẹ, kọ́ lọ pa wọ́n o. Àwọn ìyá tí wọ́n lọ ń gba owó gbọ́múlé láńtà, tí wọ́n lọ ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ bójú ojí mi, ẹ wá lọ ń kó ọjà wọn. Kódà bẹ́ẹ̀ bá ń ṣe ráìsì lórí iná, ṣe fẹ́ sọ̀kalẹ̀, kí ló dé gan? Àdàlẹ́ àbáyé ṣe mọ́. Enough is enough, ó ti tó. Kí la ṣe fún yín gan tó wàá fi jẹ́ pé Yorùbá lẹ wá gbógun tì? Àwa la ní omi, Àìsà ní gbowó ń bẹ̀, Àìsà Fúlàní ní gbowó ń bẹ̀. Kálọ̀ ọmọ Yorùbá ló gbé ló bá mú 5 million jẹ ní tíńkà, Fúlàní ó ti ràn lẹ́wọ̀n. Ẹ wà mọ̀ sọ ẹ̀yin àwọn kan náà tún pẹ̀lú àwọn ní EFCC, àwọn ń lé àwọn ọmọ ọlọ́mọ káàkiri, àwọn ọmọ yahoo tó yẹ pé picking pocket, olè tí kẹ̀ mọ́ yọ owó lápò ni wọ́n. Àwọn senator wa, àwọn governor wa, àwọn honourable wa tí wọ́n jẹ́ armed robber tí ń rob báńkì, kí ló dé tí EFCC ọ̀lọ́ mú wọn? Ẹ wo senator olóríire kan tó sọ̀rọ̀ tó yarí, ẹ ti rí pé olóríire nìyẹn tiẹ̀. Then ẹ wo bàbá mi, ọ̀gá custom tẹ́lẹ̀ yìí, Fádáhùnsí, ẹ pé ìyẹn náà sódodo ọ̀rọ̀. Irú àwọn senator tá à ń fẹ́ ta tó ṣe àwọn ọmọ Yorùbá dáadáa tó ṣe ránṣẹ́ nìyẹn. Níbẹ̀ làwọn kan dẹ̀ ti jókòó ẹni wọ́n bá ti dé Àbújá tó yẹ senator tẹ̀ ẹran lọ ẹ wo ọmọ mi Sinabella, ọmọ oró, ọmọ dáadáa lálùbáríkà, ọmọ tó ṣe ránṣẹ́, ó yarí, ó ní tẹ̀bá jẹ́ kí n sọ̀rọ̀, ń sọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì, ìyá ń jẹ àwọn family mi pọ̀. Ẹ wo senator yẹn náà, ó sọ̀rọ̀, ó dẹ̀ sunkún.
Bàbá wa Paul Adéfarasì náà sọ̀rọ̀, ó ní Nàìjíríà is a scam.
Scam nílùú yìí. Adẹ̀lẹ́ àbáyé mọ́ scam ní àbáyé mọ́ afẹ́ lọ ní. Ẹ wà mọ̀ lé àwọn ọmọ kéékèèké kiri, ẹni wọ́n ṣe yahoo tí wèrè EFCC kan, EFCC wèrè kan tí ó rí ni ó bá burú, tó bá lọ fọwọ́ kan ọmọ mi kan tó bá ní yahoo ni, tí n bá gbá ẹ mú, ẹ ṣòfò ni. Kí ló dé gan? Ẹ wà mọ̀ lé àwọn ọmọ kéékèèké kiri, ẹ mọ̀ pé wọ́n yahoo, ẹ mọ̀ bù wọ́n so. Àwọn senator tó yẹ kẹ́ lọ mú àtàwọn federal honourable Fúlàní tó yẹ kẹ́ kó ìjọ tẹ́ ti ń ṣe EFCC tẹ́ ń lé àwọn ọmọ yahoo kiri yìí, àti gbọ́ pé EFCC mú ọmọ yahoo kankan ní Haúsá rí, àti gbọ́ pé EFCC kankan ó lé ọmọ Fúlàní kan mú níbi kan rí, àfàwọn ọmọ Yorùbá.
Àfàwọn Yorùbá náà mọ̀ mú káàkiri. Kí ló dé? Kí la ṣe fún yín gan? Àdìlá àbáyín ṣe mọ́ èdè wọ̀ papọ̀ wá wọ̀ papọ̀ àtàwọ̀ papọ̀ ẹ mọ̀ lọ́nà yín káyọ̀ EFCC fi wá fún wa tí wọ́n bá mú tó bá wà kí n ti yín gan. Gbogbo EFCC tẹ́lẹ̀ yẹ náà sì Fúlàní lọ lórí wọn bẹ̀. Yorùbá wọn ò ní fi Yorùbá bẹ̀ láéláé. Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló dé gan? Ah, ah, kí ló ṣẹlẹ̀?
Gbogbo wọn ni Fúlàní, Haúsá, gbogbo
Ẹ wo gbogbo EFCC ta nílẹ̀ yìí, Fúlàní àtàwùsá ni wọn. Kò sí Yorùbá kankan ńbẹ̀.
Gbogbo parastatal.
Yorùbá tó bá wà ńbẹ̀ kò ní ní rank constable ní ọ̀jẹ̀. Gbogbo parastatal ta nílé nílùú ìta aláwa yìí, Fúlàní, Fúlàní, Fúlàní ni. Kí ló dé gan? Ṣé bí wọ́n ṣe ń sọ lórí nìyẹn? Àdèlà àbáyé ṣe mọ́, kì í ṣe jà. Enough is enough. Ó ti tó. Yorùbá nìṣẹ́ la fẹ́, no going back dẹ̀ ni. So mo rọ gbogbo ọmọ Yorùbá tí ẹ bá ti join, ẹ tètè tẹ ọ̀rọ̀ ara yín pé ẹ mọ̀ dá àwọn olóṣèlú kan táwọn ń sọ̀sọ́kùsọ lẹ́yìn. Wọn ò ní làákàyè, wọn ò ní làákàyè kankan. Àwọn ọmọ tó ń ṣe ohun táwọn jẹ ni wọ́n ń rò. Wọn ò ro ta ọjọ́ ọ̀la wa, àwọn ọmọ wọn tí ń bọ̀ lẹ́yìn. Oúnjẹ òní tó máa fún wọn bíi 10,000, 20,000 tó ń fún wọn lé nìyẹn, ìyẹn nìkan òun náà ń rò. Wọn ò ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Ọmọ Yorùbá tó bá jókòó, tó ronú jinlẹ̀, tó ro ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀, yóò bá ń lọ ìlú káàkiri. Àwọn tí wọn láwọn ṣèjọba lé wa lórí, wọn ò ní plan fún wa.
Ọmọ káàrọ̀ òjìrè dẹ̀ wà ní gbogbo àgbáyé.
Adẹ ẹ wo bí táwọn ọmọ Yorùbá wà káàkiri tó ń ṣe wàhálà, iṣẹ́ aláṣẹfẹ́ kúnú òtútù burúkú, aláṣẹ dúrógbó.
tó ń ṣe bẹ́ẹ̀
Ẹ wò ìyà tí ń jẹ ọmọ Yorùbá káàkiri. Mo wo program kan ní Heathrow tí wọ́n mú ọmọ Yorùbá kan tó lọ ń parọ́ pé bàbá òun àtìyẹ́ òun ti kú, tó fẹ́ sáwọ́ bẹ̀ láti pé kóun sá lè rọ́nà, kóun lè mọ orí nǹkan kan sí jẹ, kóun lè mọ send owó sáwọn family. Ẹ wo, ẹ wo, ẹ wo ayé Yorùbá lóde. Ẹ wo ìyà tí Fúlàní fi ń jẹ wá. Àwọn ni wọ́n ń ṣe bureau de change, àwọn náà jẹ́ kí dọ́là wọn, torí wọ́n mọ̀ ìyàwó Buhari ń gbé owó yẹn fún àwọn family wọn kọ́ mọ ṣẹ́, kọ́ mọ tà á. Wọ́n ń tà lọ́wọ́n fáwa, àwa tá a lépo, tá a ní gbogbo nǹkan, tá a lómi, wọ́n fi ìyà rẹ̀ jẹ wá. Kí ló wá dé táwọn Yorùbá ò ní parapọ̀? Ẹwà ọmọ Ìgbò ń sìn, wọ́n ti lọ, Biafra ti lọ. Ẹjọ́ kan ní ká ẹjọ́ kan sí Biafra ti, àwọn Biafra ti lọ, IPOB ti lọ. Àwa ni ká tètè tẹ̀lé wọn, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Gbogbo ẹni tẹ́ẹ̀dẹ̀ mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí kọ́dún tó parí, Yorùbá lọ.
Ṣe o.
Iṣẹ́ tọ́lọ́run ti parí lọ́rọ̀ Yorùbá.
Ṣe Èdùmàrè.
Ọ̀rọ̀ Yorùbá yìí, Ọlọ́run ti parí ẹ̀.
Ṣe o.
So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, a tún fi àsìkò yìí bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ sọ̀rọ̀ jáde, ẹ mọ́ bẹ̀rù kankan mọ́. Kò sí nǹkan kan mọ́, wọn ò lè ṣe nǹkan kan fún yín, kò sí nǹkan kan. So gbogbo ẹ̀yin kábíyèsí wa, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa, àárí gbogbo yín pẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bú ọba, ẹ lọ stop. Èmi náà ti bọ́ bá ọmọdé ti bẹ̀bẹ̀, èmi ti bẹ̀bẹ̀ ti pẹ́ kí kábíyèsí mi dáríjì, ọ̀rẹ́ ti dáríjì mi, bàbá ti dáríjì ọmọ èlé tó tún fi ń lọ pẹrẹwu. Ọ̀ nírìsà èèyàn ò ní rí ọ̀sà bí àfin ní ọmọ mi Òṣùpá. Òṣùpá lọ́kọrin ọkẹ̀ jẹ́ pé kò fi ọ̀ní síbi orin rẹ̀ ni. Ó ní òṣà bí àfin láláàfin kò ṣeé rí fín. Òṣà bí àfin ní aláàfin, ó ní kò ṣeé rí fín. Àkàndá lalákẹ́, ẹ mọ̀ wulẹ̀ kó kéré. Òwú tán fi ránṣọ́ olówulẹ̀ ń jowó ẹni sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mú sí. Bàbá mi Olúgbọ́n àtàwọn bàbá bàbá wọn ti bá ń bẹ bàbá mi Ọ̀ní ti pẹ́, bàbá dẹ̀ ti dárí jọmọ ẹ̀. Ṣùgbọ́n ẹni tí a fẹ́ mọ kásà pé kẹ́hìn ẹ̀ mọ fọba táyé, ẹ̀ stop ẹ̀. Ẹ bàbá wo Olúwo àti ń bá wọn náà sọ̀rọ̀, kò yé wọn tẹ́lẹ̀ ni wọ́n láà pé àwọn sí làwọn fi ń sọ ọgbọ́n táwọn ń sọ yẹn. Ohun tí bàbá Olúwo sọ nìyẹn. So tiẹ̀ ń sìn, so wọ́n ní pé àpè àwọn sí làwọn fi ń takù wà. Bàbá wa Olúwo àti pè é sí báyìí. Ṣé mo pé mi àti ń jọ mọ́ra, bàbá sọmọ ni bàbá mi ní wọn yín, mo sì jẹ́ bàbá mi Olúwo. Ẹjọ́ èmi o, ẹ tètè wọnú ọkọ̀ ọnú àyè o, mò ń bẹ̀ yín ni o. Ẹ mọ́ tẹ̀lé Fúlàní o. Fúlàní ò lórí kankan tí ó ṣe yín o. Fúlàní ò ní oore kankan tí ó ṣe yín. Bàbá wa Olúwo, Fúlàní ò ní oore kankan tí ó ṣe yín. Ọkọ̀ Yorùbá Nation dẹ̀ ti fẹ́ sí. Kódà gan wọ́n dàgbọ́n náà lọ chájì bátìrì ẹ̀ ní kó kún kíkì ẹ̀ ló kú o. Tí wọ́n bá wà lọ kíkì ọkọ̀ Yorùbá Nation yẹn, tẹ́ ẹ̀ bá lọ ráyè jókòó, ẹ̀yin tẹ́ ẹ̀ tí join wáyé, bàbá wa tẹ́ ẹ̀ tí join sọ ẹ̀ kẹ́ mọ́ gán mọ́tò kẹ́ lọ bọ́lẹ̀ lórí express. Ó bẹ́ẹ̀ ta kẹ́ tètè join, kájọ wà ń bí kẹ́ tẹ́, torí pé gbogbo àwọn bàbá wa Adébánjọ ni o, bàbá wa Akíntóyè ni o, bàbá wa Ọbásanjọ́, gba bàbá wa, bàbá mi Olúgbọ́n wa, kábíyèsí wa Ọ̀ní, Aláàfin, gbogbo àwọn bàbá wa, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo ibi tí wọ́n máa jókòó, àyíká àfilẹ̀ fún ọ́nù ọkọ̀ noa, ọkọ̀ Yorùbá Nation lọ́yẹ̀ kẹ́yìn náà wà. Bàbá Olúwo kọ́ kẹ́yìn lọ pẹ́ gán mọ́tò, ẹ tètè, torí pé bàbá mi ni yín, mò ń wá sọ́dọ̀ yín, ẹ̀yin náà sì ń wá sọ́dọ̀ mi. Tẹ́ mọ̀ bẹ́ẹ̀ tí mo wá mọ́ ń kí yín pé bàbá mi kẹ́ pẹ́ láàfin, ẹ̀yin náà rẹ̀ ọmọ mi mọ́ ń bọ̀ wá kí ọ. Bàbá ni ọjọ́ orí kọ́nà fi ń ṣe nǹkan. Bàbá wa lẹ jẹ́. Tẹ́ bá ti wà ń pò wa, ń pò tẹ́ ń pò ọba tẹ́ wà yẹn, bàbá wa lẹ jẹ́. Àdẹ gbọ́dọ̀ rí yín fín, àgbọ́dọ̀ sọ ọ̀rọ̀ òdì sí yín.
So mọ́rọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ń bú àwọn bàbá wa, ẹ mọ́ bú wọn mọ́, ẹ dákun, mọ́ fọlọ́n bẹ̀yìn, torí pé kíní yìí nìsín ó ti dé góńgó, pé ó ti dé climax. Àwọn náà dẹ̀ máa gbé flag lé lọ́wọ́. Àwọn bàbá wa iná máa gbé flag Yorùbá Nation lọ́wọ́, kì í ṣe àwa. Àwa gbọ́dọ̀ fàpọ́nlé fún wọn. Tọ́lọ́n bá dẹ̀ ti ṣe tí adébi tá à ń lọ, ẹ rí i pé ọba ní control wọn ní Saudi, ọba ní control wọn ní Dubai, àìmọye ìlú bẹ́ẹ̀ lọ́ba ń pàṣẹ. Nílẹ̀ tiwa ń bí náà tẹ́lẹ̀, ọba ní ń pàṣẹ. Àwọn olóṣèlú wa yìí ni wọ́n yí gbogbo nǹkan pọ̀ mọ́ àwọn bàbá wa lọ́wọ́. Sẹ́dẹ̀ mọ̀ àwọn bàbá wa yẹn, wọn ò ní fẹ́ kí wọ́n yẹ̀yẹ́ àwọn. Wọ́n á gbọ́ pé wọ́n lé ọba kan láàfin tí wọ́n dẹ̀ ńgbà tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, arúgbó yóò tí ì gbọ́n pa lè gbìjà wọn. Kì í ṣe irú àsìkò yìí lolóṣèlú kan pé òun lé ọba kan láàfin, níjọ́ náà ni ó kù. Tí gọ́vnà kan bá dábàá ilẹ̀ Yorùbá ń bí pé òun yọ ọba kan, wọ́n fọlọ́n tó ní ẹ̀mí mi búra, gọ́vnà ò ní dánrẹ́ ò mọ́. Ẹ̀yin bàbá yẹn fọkàn balẹ̀, ẹ láwọn ọmọ tó tó kojú ẹ̀, wọ́n fọlọ́n búra. Ẹ̀yin bàbá mi tẹ jẹ gbogbo ẹ̀yin ọba wa, ẹ fọkàn yín balẹ̀, ẹ mọ́ bẹ̀rẹ̀ àwọn olóṣèlú yẹn lásìkò lọ́wọ́ tá a jọ wà yìí. Kò sí babalaba ba olóṣèlú kan tó lè yọ ọba kan lórí lọ́nà ẹ̀tọ́ lórí pọ́ support Yorùbá Nation. Olóṣèlú ọ̀hún kan babalaba ba àbùkù níbo kò ní dẹ́rọ̀ wò mọ́. Ohun tá a jọ ń fà yìí, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gbélé gbà ni. Brọ́dà mi, wọ́n fi gbogbo family rẹ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, ó wá wá sí Nàìjíríà, ọmọ ọkọ nìwọ. Ohun tí kálukú bá wá rí kán mọ sọ́npa rẹ̀ wá dà sẹ́yìn etí ni. Kí lọ́kàn wọ́n pẹ̀lú àwọn yẹn? Ibi táwa ń lọ yẹn làwa ń lọ. Gbogbo tẹ́ bá rí ẹ sọ́npa gbó ọ̀rọ̀ ẹ̀yìn ni, kò sí tọ́kàn mi. Ibi táwa jọ ń lọ yẹn táwa dẹ̀ mọ̀.
So àwọn tó ń sọ pé bí illiterate ni bàbá.
Ẹ kí ni wọ́n fọ ìbò ṣe? Kí lọ́kàn mi kan ìbò àbórí bàbá ìbò ń ṣe rè èbó òun náà ta sọsọsọ ní British fi sọ wá.
Ìyẹn Adéyínká grandson.
Tèwo ní jẹ́ mi wò rírí wèrè kan tó lóun yín ká àbí grandson tó bá bí ire kó bá sọ lójú mi.
Ó ní wọ́n sponsor yín ni.
Nítorí ẹ̀ ti bu. Ṣé bàbá rẹ̀ ní sponsor mi? Òun náà sponsor àbẹ́ mi? Sóun náà sponsor ní àbẹ́ mi?
Tinubu ló ń sponsor yín.
Ẹ mọ́ ń parọ́ ni, ẹ mọ́jọ kó bá bàbá Tinubu.
Ó ti tán, ó ti
Ẹ mọ́jọ kó bá bàbá Tinubu. Mi ò fẹ́ ká fẹ́nu kan bàbá yẹn. Bàbá Tinubu ó sọ̀rọ̀ sókè láìpẹ́ yìí pé tiwa lòun ń ṣe, torí bàbá gẹ́mọ̀ pa àwọn Fúlàní ò ní fún un ticket, wọn ń tàn wọn ni ticket Yorùbá Nation. Bàbá padà gbà, yóò padà wá sí president Yorùbá Nation ní. Tinubu ń bọ̀, bàbá wa ní ẹ mọ́jọ aṣọ ń pa ẹ̀mí ò fẹ́ ìyẹn tó pẹ̀rẹ̀ ní grandson tó ló ń gbìjà Tinubu yẹn ń ṣe bàbá ọ̀rẹ́ ń sẹ́ nígbà tí kan pẹ̀rẹ̀ lójú dùn tí ló ń gbìjà Tinubu ńgbà mo gba ti fún ẹni tó ọpọlọ ti dorí kodò, tọpọlọ ń dùn tó kó ń bẹ àbí ẹ mọ̀ pé yín ká sọ yẹn ọpọlọ ń dùn ni. Ẹni tó ti tẹ irin mọ́lẹ́sẹ̀ ìlú èbó tí ó lè jáde yẹn lẹ́ẹ̀ máa sọ ń pa rẹ̀. Ẹni tó de sẹ́kẹsẹkẹ mọ́lẹ́sẹ̀ ìlú èbó tó fi ń sọ tí òun ti ń ṣe mọ́ ọpọlọ jẹ́ ti ọpọlọ rẹ̀ ti dàrú yẹn ọmọ kankan.
Ká tó máa mú wálẹ̀, bàbá mi, ẹ bá mi kí gbogbo àwọn diaspora.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ lu ìbò pátápátá, ẹ kéré òkú délé, ẹ ní kwájò láéláé, ẹ mọ̀ lọrí, ẹ mọ̀ bọ̀rí. Oko lẹ́wà yẹn ilé rè láìpẹ́ láì jìnnà ẹ ń bọ̀ lé orílẹ̀-èdè yín láṣẹ Ọlọ́run. Àlùbáríkà yìí pé inú òtútù bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà tó nílẹ̀ tó ń dá tọ́rọ́ kọ́ bọ̀ gbogbo àwọn èèyàn wa àtàwọn lọ́tún ló sì pé kọ́ ọmọ jẹun, kọ́ ọmọ wà ókè. Ọlọ́run bá tó láyé tó lọ́run wọlá wàhálà tí gbogbo àwọn aráàlú èbó tó wà káàkiri ń ṣe láyé, dákun tètè gbòmìnira Yorùbá fún wa o, tètè gbòmìnira Yorùbá fún wa o, torí pé láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ tẹ́ wà ń lo èbó tẹ́ ń ṣe wàhálà yẹn, ẹ̀ ń bọ̀ lórílẹ̀‐èdè bàbá yín láìpẹ́ yìí. Ẹ gbà bẹ́ẹ̀, 100% ni. Àwọn òṣòlóṣèlú kankan tó rẹ́ mi iṣẹ́ kankan. Tó bá dẹ̀ jẹ́ pé olóṣèlú ló rán mi, èmi nu Ọlọ́run. Tó yẹ pé olóṣèlú ló rán mi, èmi nu Ọlọ́run. Èmi ò dẹ̀ jà fún olóṣèlú kankan mọ́, ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ, àwọn ẹ̀tọ́ àwọn bàbá wa ni, ẹ̀tọ́ àwọn brọ́dà mi àtàwọn àǹtí mi lórí ọ̀rọ̀ Yorùbá ni. So ohun tá à ń fẹ́ǹsì ni pé kí gbogbo wa ṣera lọ́kàn, Yorùbá Nation no go back. Bàbá wa Tinubu máa sọ̀rọ̀ sókè láìpẹ́ báwọn tiwa làwọn ṣe, ẹ mọ̀ bú wọn. Èmi ò fẹ́ kẹ́nìkan gbogbo ẹni tẹ́ ń ṣe fídíò tẹ́ ń bú bàbá Tinubu, mo bẹ̀ yín, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ stop, ẹ nídìí ẹ. Gbogbo àwọn tí ò tí support wa máa support wa láìpẹ́ yìí, torí Yorùbá Nation la fẹ́. Bàbá ní ó máa padà wá sí president wa nínú Yorùbá Nation ń bẹ̀ ni wọ́n ti gba ticket, kì í sọ̀dọ̀ àwọn Fúlàní. Ticket Fúlàní wọn tán tán ra wọn, àwọn èlé fún wọn ticket. Mo rọ̀ yín, bàbá Tinubu, ẹ má lọ gba ticket Fúlàní, wọn má dá yín láàmú. Ẹ wá gba ti Yorùbá. Ẹ náà fúnra yín mọ̀ pé Yorùbá lọ. Ẹ̀yin inú ọkàn yín gẹ́gẹ́ ọmọ sọ fún yín náà pé Yorùbá lọ. So Buhari, Buhari, mo tún pè ọ́ lẹ́ẹ̀kan sí, mo ń fi àsìkò yìí rọ ìjọba Buhari kọ́sọ́ gbogbo àwọn Fúlàní tí ń bẹ lórí ilẹ̀ Yorùbá láti sísìn lọ, kọ́ palẹ̀ rú wọn mọ́ o. Láti sísìn lọ, ẹ tún wọlé ẹjọ́ mẹ́ta tún lọ pa bọ́dà wà kan mọ́nú mọ́tò lọ́nà Èkó ń bí báyìí. So àrífín yẹn ti wá pọ̀ gan. Láti Monday lọ, àfẹwọnú gbó ti Fúlàní face to face láfẹ́jọ gbà, face to face, no going back. Gbogbo bitílẹ̀ Yorùbá, gbogbo bádìrì ilẹ̀ Yorùbá, àfẹwọgbó tira wa. Bí Fúlàní lọ́wọ́ alágbára lórí ilẹ̀ Yorùbá ni o, tí ń jí wa brọ́dà mi gbé, tí ń kidnap, tó ń gba ransom lórí wa. Ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ lẹ́sẹ̀ ìjọba alẹ́ wa lórí.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa ọba, ẹni láti sọ̀rọ̀ kẹ́ dìde báyìí o, because àwa tẹ̀ ń sọba lé lórí náà wọ́n ń jí gbé yìí, àwa tẹ̀ ń sọba lé lórí ni wọ́n ń rape, àwa tẹ̀ ń sọba lé lórí ni wọ́n ń kidnap, náà ń gbowó, náà ń padànù. Ẹ bọ́ sí ń pa anybody dànù jojúmọ́. Wọ́n tún jọba gan gbé. Ẹ wá ẹsẹ̀ ti pé mọ̀kànmọ̀kàn lóye kan lóye tó kan ara. Láṣẹ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn.
Ká tó parí ètò, ẹ bá wa kí bàbá wa Adébóyè tí ọmọ wọn ṣaláìsí. Ẹ jẹ́ àfi àǹfààní ká fi kí bàbá.
Ṣé bàbá ti support Yorùbá Nation ni táwọn akíwọn?
Wọ́n máa support bàbá.
Rọrọrọ àṣe ṣọ́ọ̀ṣì lórí tá à ń ṣe, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń ṣe, àti pásítọ̀ ni o, àti àfa, àwọn àlùfáà wa gan díṣẹ́ fún wa. Ànídà tí káwọn bàbá Adébóyè kí n tèmi pẹ̀lú àwọn yòó. Bàbá Adébóyè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ wo iye èrò tí ń bẹ ní ṣọ́ọ̀ṣì bàbá Adébóyè. Ṣé kò yẹ kó wọn sọ̀rọ̀ fún wọn pé kí gbogbo ọlọ́jọ́ Yorùbá Nation? Ànídà tí kí wọn o. Ọlọ́run ọba tó bá ṣe tán fúnra rẹ̀ ní ọmọ béèrè lọ́wọ́ gbogbo ọ̀tá Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni tí ń bínú Yorùbá tó ní Yorùbá ò ní délẹ̀ lérí wọ Ọlọ́run, bó ṣe ń pọmọ wọn ni kò mọ pàyàwó, kò mọ pa gbogbo family wọn. Gbogbo anybody tó bá ní Yorùbá tí ó bá ti support Yorùbá Nation, gbogbo àwọn tó lágbára lọ́wọ́, gbogbo àti pásítọ̀ ní gbogbo wọn tó bá ní agbára lọ́wọ́ tó wọ́n sì lérò source tí wọ́n support Yorùbá Nation, wọ́n Ọlọ́run, Ọlọ́run o, ó pè ọ́, wọ́n lọ́ba tó ní mí, tó ní gbogbo nǹkan lọ́dọ̀, wọ́n lọ́dẹ̀ dá wa, ọ̀dẹ̀ dá wa fún yàjẹ́. Gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ lórí ilẹ̀ tí wọ́n rí tẹ̀rí bí àti ń jẹ wa, tí wọ́n rí pé àwọn Fúlàní ń jí wa gbé, wọ́n ń gba ransom, wọ́n ń dà wá láàmú, tí wọ́n support wa, bó ṣe ń pọ́ ọmọ ní kọ́ mọ́ pàyàwó wọn. Bẹ́ẹ̀ ni ó rí nígbà máa kí bàbá kan.
A dúpẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire.
Àkí wọn.
Àníri jù báyìí lọ ní alẹ́ yìí. Ẹ tún máa darapọ̀ mọ́ wa. Ẹ múra o látẹ̀kọ́, láti gbogbo bí next week Saturday.
Ọjọ́ Saturday.
Ẹ máa pàdé wa ní Ọ̀ṣun rally.
Mega rally lọ́sùn.
Peaceful rally.
Àwọn kan ti ń parọ́ mọ́ gómìnà kó ní àmọ́ wa, gómìnà sọ bẹ́ẹ̀, gbogbo gómìnà sọ fún kíkẹ́ mọ́ wa, gómìnà sọ kíkẹ́ mọ́ wa sórí ilẹ̀. Mo ti wà lọ́sùn láti 1985, ilé bíi 15 mọ́kọ́ lọ́sọ̀gbọ̀ nìkan. Gómìnà sọ pé kí mọ́ wa ṣe rally lórí ilẹ̀ Yorùbá. Kò sí gómìnà tó tó bẹ́ẹ̀. Tá a bá ti parí tọ́sọ, à ń lọ Èkìtì lọ́dọ̀ bàbá mi Fáyẹmí, ọmọ Yorùbá tàtà ni. À ń lọ Kwara State, gbogbo bẹ̀ láde. Ọmọ Yorùbá tàtà, mo fi ń dá ọgbọ́n ọmọ Yorùbá lójú pé wàláhì Ọlọ́run, ọmọ Yorùbá tàtà ní Fáyẹmí, aṣíwájú rere tá a lè tẹ̀lé ni. Níjọ́ tí wọ́n ti táwọn kan ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, táwọn takò Yorùbá ní sẹ́, ṣẹgbọ́n kí Fáyẹmí sọ, ṣẹgbọ́n kí Fáyẹmí takò wà ní ẹ̀rẹ̀ ń bú Fáyẹmí. Fáyẹmí èsẹ̀ ń tẹ̀lé takò gbogbo Yorùbá níbẹ̀ lẹ́yìn Fáyẹmí, gbogbo ẹni mo fi sọ. Ọ̀nkú mi Fani Káyọ̀dé, mo gbà fún ẹ, carry on, kò sì jẹnu ẹ ṣé. Mo dúpẹ́ gbogbo Yorùbá pátápátá, ẹ ṣé o. Èmi Sunday Igboho rè, wọn ò kidnap mi, wọn ò sì jí ń gbé, wọn ò sì gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Àlàáfíà mo wà. Ọkọ̀ tí mo rà tí wọ́n gbé dé Prado yìí, ló náà ń tà ó ti mo ti rà á láti last year, mo fẹ́ fi ṣe December ni. Olóṣèlú tó bá fún mi lówó, tó bá lè jáde wọ, olóṣèlú tó bá gbó fún mi pé kí n má ṣe Yorùbá Nation tó èmi fẹ́ fẹ́ pè lé fún wọn.